Ẹ má fọwọ́ yẹpẹrẹ mú, ẹ má fọwọ́ yẹpẹrẹ mú. Ọjọ́ bí máa ṣe kókó, ẹ má fọwọ́ yẹpẹrẹ mú. Èní lọ́jọ́ bí ẹ, every 15 of February, òun lọ́jọ́ bí ẹ bá mi sùlàlà ọmọ aláìka Kíbla one. Èní lọ́jọ́ bí ẹ, kẹ̀mí ẹ kó ṣe púpọ̀ ọdún láyé. Ọjọ́ bí ayọ̀ fún ẹ, ọjọ́ bí ayọ̀ fún ẹ ọ̀gá, ọjọ́ bí ayọ̀ fún ẹ kò ṣòwò kò jèrè. Wàá jèrè ohun tí yóò bá fọwọ́ rẹ ṣe. Ṣàṣà èèyàn ló lè ṣàmì àdúrà yẹn, ṣùgbọ́n ní tèmi, mo ṣàmì àdúrà, mo gbé tọ́ àdúrà mi. Èrè lọ́mọ lọ́jà ń jẹ́ ò tó bá dalẹ̀, kó jèrè ohun tí yóò bá fọwọ́ rẹ ṣe. Máa gbá Aláàjì Ṣọlá máa níjà, àwọn náà ní kí n kí ẹ. Aláàjì Sanni Sáìdì, àwọn náà ní kí n kí ẹ. Aláàjì Ibrahim yóò ṣe, àwọn náà ní kí n kí ẹ. Bàbá Yẹmí, wọ́n ní kí n kí ẹ. Àfíìsì ẹ. Aláàjì rí ìlú àánú kùlà, àwọn gan ní kí ẹ. Aláàjì Mídò, àwọn gan ní kí ẹ. Gbogbo Aláyélúwà fans club látòrí Spider Kasimu yóò ṣe ń gan ní kí ẹ. Kàṣó lọ́ọ̀yà ẹ. Gbogbo Túbọ̀dá fans club, àwọn gan ní kí ẹ. Látòrí yóò kíní sí kírù ẹ. Àtẹ̀mí tá a ṣẹ̀rẹ̀ àfíìsì yóò ṣe. Gbogbo aláhùn kí àti sàmẹ́ lórílẹ̀. Òun ni number one two brother fans club àfíìsì ẹ. Happy birthday to you, long life, prosperity.